Ọgbà ẹ̀wọ̀n làwọn 37 yìí yóò ti ṣọdún tuntun o. Ọgbà ẹ̀wọ̀n yóò kún yàtọ̀ lásìkò ọdún tuntun 2024 tó ń bọ̀ yìí, pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe pàṣẹ pé kí wọ́n kó àwọn ọ̀dọ́kùnrin 37 37 kan lọ sọ́gbà ẹ̀wọ̀n láàrin àsìkò kan náà lópin ọdún yìí. Àjọ tó ń gbógun ti màgòmágó owó àti ìwà jìbìtì, Economic and Financial Crimes Commission (EFCC), nípìnlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn tó wọ́ wọn lọ sí kóòtù fún oríṣiríṣiì ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìwà jìbìtì. Orúkọ àwọn èèyàn náà ní Adélùsì Tèmítọ́pẹ́ Matthew, Akínadé Abímbọ́lá Olúwaṣeun, Gbẹ̀ngà Musbau Adébáyọ̀, Ọláìtàn Gbẹ̀ngà Josiah, Adégbòyèga Tolúwalọpẹ́ Owólabí, Giwa Arif Ọlákúnlé, Victor Ògúndáhùnsí Dámiláre, Kevin Dave Udayi, Ayélọ́jà Ridwan Olúwatóbilọ́ba, Adébúlé Ọlámídé, Ọlámilẹ́kan Gbọ́láhàn Adéníjì, Agboola Ọládìméjì Taofeek, Òjó Ọ̀dẹ́gbilé Ọ̀kẹ́, Abdulazeez Ajadi Olúwadáre, Oyèwọlá Kórèdé Tolú, Ọ̀kẹ́owó Abiodun Sunday, Ọládòkun Peter Ayọ̀mídé, Samuel Ayọ̀dèjì Máyọ̀kún, Hamzat Taofeek Ọpẹ́yẹmí, Echenta Chidi Olúwàǹbẹ, Mujeeb Adédèjì, Ẹ̀yìnọlá Òjó Tósìn àti Mákindé Kẹ́hìndé Bùkọ́lá pẹ̀lú àwọn yòókù wọn. Ẹ̀sùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan ẹnìkọ̀ọ̀kan wọn ní kóòtù. Ọ̀kan nínú àwọn ẹ̀sùn ọ̀hún tí wọ́n fi kan èyí tó ń jẹ́ Gabriel nínú àwọn ọ̀daràn náà ló lọ báyìí. Lọ́jọ́ kan báyìí nínú oṣù kẹrin ọdún 2023, ìwọ Eyamekware Gabriel Cleverly, ó díbọ́n bíi obìnrin òyìnbó lórí ẹ̀rọ ayélujára, ó pe ara rẹ̀ ní Elma Bokma láti lu ọkùnrin kan tó ń jẹ́ Lucas Wack ní jìbìtì. Èyí lòdì sí òfin ọdún 2000 èyí tó ṣe ìwà ọ̀daràn léèwọ̀, ó sì la ìjìyà lọ. Òmíì nínú àwọn ẹ̀sùn ọ̀hún tí wọ́n fi kan èyí tó ń jẹ́ Ayọ̀mídé nínú wọn lọ báyìí pé lọ́jọ́ kejì oṣù kẹfà ọdún 2023 tàbí ọjọ́ kan tí kò jìnnà sí ṣá, ìwọ Oyèlákin Collins Ayọ̀mídé, ó ta àkáǹtì Facebook tí wọ́n ti fi ọ̀nà èrú gbà lọ́wọ́ ẹni tó ní fún ẹlòmíì láti máa fi lu àwọn èèyàn ní jìbìtì nìbàdàn. Pẹ̀lú èyí, ó ran ìwà ọ̀daràn lọ́wọ́. Èyí lòdì sófin ọdún 2000 èyí tó ṣe ìwà ọ̀daràn léèwọ̀ tó sì la ìjìyà lọ. Gbogbo wọn ni wọ́n gbà pé lóòótọ́ làwọn jẹ̀bi lẹ́yìn tí wọ́n ka àwọn ẹ̀sùn oníkálukú sí i létí. Lẹ́yìn náà ládájọ́ tó ń gbọ́ ẹjọ́ kálukú wọn fún ọ̀kọ̀ọ̀kan wọn ní ìdájọ́ ẹ̀wọ̀n tó tọ́ sí kó wá wọn. Odidi ẹ̀wọ̀n ọdún kan gbáko nílé ẹjọ́ pàṣẹ kí wọ́n ju Owólabí, Ọlámídé, Taofeek, Ọ̀kẹ́, Olúwadáre, Tolú, Sunday àti Fẹ́rànmi sí pẹ̀lú iṣẹ́ àṣekára. Oṣù 6 ní Aládélùsì, Olúwaṣeun, Adébáyọ̀, Ọlákúnlé, Dámiláre, Udanyi, Olúwatóbilọ́ba, Adéníjì, Máyọ̀kún, Ọpẹ́yẹmí, Olúwàǹbẹ, Adédèjì, Bùkọ́lá, Adésínà, Jayéọlá, Cleverly, Junior, Ọládòkun, Ọlámilẹ́kan, Wàsíù àti Ọlárìndé sí pẹ̀lú iṣẹ́ àṣekára. Àwọn tí yóò lo oṣù mẹ́ta mẹ́ta lẹ́wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára ní Matthew àti Kenneth, nígbà tí wọ́n ní kí Idris àti Tóyọ̀sí lo oṣù 2 lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára. Lẹ́yìn náà ní ilé-ẹjọ́ pàṣẹ kí àwọn ọ̀daràn wọ̀nyí dá gbogbo owó àti dúkìá tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gbà lọ́wọ́ àwọn èèyàn padà. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Délé Oyèwálé tí í ṣe alukoro àjọ EFCC ṣe fìdí ẹ̀ múlẹ̀, ilé-ẹjọ́ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ nínú èyí tá a ti rí mẹ́fà nìbàdàn àti mẹ́ta lábẹ́òkúta làjọ tó ń gbógun ti ìwà jìbìtì gbé àwọn afurasí ọ̀daràn náà lọ. Mẹ́rin nínú àwọn kóòtù ọ̀hún ni wọ́n jẹ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso onídàájọ́ Ládìran Akíntọ́lá, O.A. Ọlájídé, J.O. Adéyẹmí, Báyọ̀ Táíwò àti M.O. Ìṣọ̀lá pẹ̀lú onídàájọ́ Uche Agomoh tí í ṣe adájọ́ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ládùúgbò Ring Road nìbàdàn. Àwọn adájọ́ mẹ́ta yòókù tí wọ́n jẹ́ adájọ́ ilé-ẹjọ́ gíga nípìnlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta ní onídàájọ́ A.A. Babáwálé, A.A. Akínyẹmí àti onídàájọ́ S.O. Adéníyì. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.